Congratulations to you, Alhaji Moruf Ọláyíwọlá. À ń kí wọn wípé oyè àmọ́rí o. Alhaji Moruf Ọláyíwọlá, èyí tí wọ́n ń ṣe gómìnà ẹgbẹ́ TAMPAN ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n tún wá jẹ́ ọ̀kan lára Oríṣàdá. Àníṣe tí wọ́n jẹ́ ọ̀kan nínú àwọn ènìyàn tí Oríṣàdá, èyí tí wọ́n ti di ọba aládé ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí. Alhaji Moruf Ọláyíwọlá, à ń kí yín pé oyè àmọ́rí o. Pẹ́típẹ́tí báyìí ni ìwọ àgbọ̀n ń mọ́rí. Oyè àmọ́rí láṣẹ Ọlọ́run ọba o. Alhaji Moruf Ọláyíwọlá, gómìnà ẹgbẹ́ TAMPAN ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo àwọn ẹgbẹ́ òṣèré lápapọ̀ ń kí yín pé oyè àmọ́rí o. Ẹgbẹ́ OWANTAP náà ń kí yín pé oyè àmọ́rí. Láti national títí dé state, títí dé ìpínlẹ̀ pátápátá, láti inú ẹgbẹ́ OWANTAP, wọ́n ń kí yín pé oyè àmọ́rí o. BOT president náà kí yín pé oyè àmọ́rí. Gbogbo àwọn gómìnà tí ń bẹ nínú ẹgbẹ́ OWANTAP lápapọ̀ náà kí yín pé oyè àmọ́rí. Gbogbo àwọn ọmọ ẹgbẹ́ OWANTAP náà wá kí yín pé oyè àmọ́rí o. Alhaji Moruf Ọláyíwọlá, ẹ má bínú pé mo bá yín lóyè, mo pè yín lórúkọ o. Nítorí orúkọ báyìí làpẹ ọba aládé. Alhaji Moruf Ọláyíwọlá, Alágùnbẹ́léwò one of Àgùnbẹ́léwò ní ìlú Òṣogbo. À ń kí yín pé congratulations to you. Gbogbo ẹgbẹ́ OWANTAP ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà ń kí yín pé congratulations to you. Gbogbo ẹgbẹ́ OWANTAP ní ìpínlẹ̀ Kwara ń kí yín pé congratulations to you. Gbogbo ẹgbẹ́ OWANTAP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ń kí yín pé congratulations to you. Gbogbo ẹgbẹ́ OWANTAP ní ìpínlẹ̀ Èkó náà ń kí yín pé congratulations to you. Ogun State náà lápapọ̀ ń kí yín pé congratulations to you. Jákèjádò níbi tí OWANTAP fi ìdí múlẹ̀ sí, wọ́n kí yín pé congratulations to you, Alhaji Moruf Ọláyíwọlá, Alágùnbẹ́léwò one of Àgùnbẹ́léwò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Oyè àmọ́rí o láṣẹ Ọlọ́run ọba o. Orógbó báyìí ló ní kẹ́ gbó kẹ́ tọ́. Obì báyìí ló ní kó bí kú dànù lórí yín láṣẹ Èdùmàrè o. Ìwájú wájú báyìí lọ̀pọ̀ ìbìtì rí sí. Ìwájú wájú báyìí làá mọ̀ bá yín láṣẹ Ọlọ́run ọba o. Ẹ wá ní dòkú láṣẹ Ọlọ́run o. Ẹ̀mí yín tó gun orí ìtẹ́ yìí náà ni ó lò ó pó pẹ́ kánrin kése. Orúkọ tèmi tí mò ń kí yín náà báyìí, olóòtú ètò yìí, orúkọ tèmi náà kúkú yí padà o. Ráfẹ̀lì ọmọ Adétúnjì, èmi náà kí yín pé congratulations to you. Mo wá fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá nílé lóko lẹ́yìn òde o, wípé kẹ́ ẹ máa bá wa subscribe sí YouTube wa, Ọmọdé TV. Ẹ bá máa subscribe sí, kẹ́ ẹ bá máa share ẹ̀ káàkiri.
Fún gbogbo wọn tó bá wá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèré orí ìtàgé, àyè àti àǹfààní ń bẹ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ Ohantap o. Ẹ kàn sí wa lórí àwọn ìbánisọ̀rọ̀ wọ̀nyí: +218 9101 867 30. Lẹ́ẹ̀kan sí, +218 9101 867 30. Tàbí kí ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí náà: +218 9440 44 983. Lẹ́ẹ̀kan sí, +218 9440 44 983. Tàbí kí ẹ search fún Ohantap o. Lórí Facebook, ẹ search fún Ohantap. Lórí Twitter, ẹ search fún Ohantap. Lórí TikTok ní ẹ search fún Ohantap. Lórí Instagram, ẹ search fún Ohantap. Lórí gbogbo social media, ẹ search fún Ohantap. Tọ́ a ó mọ̀ fèyí ṣe lọ láṣálẹ́ tòní. Ọ̀bẹ báyìí ní bẹ́sù o. Ìran àtẹ́lẹsẹ̀ á sì bẹ̀rẹ̀ wò. Gbogbo ẹni tó bá wá ní amọ́bọ̀ òun là ní dé bá. Gbogbo ẹni tó bá ní kẹ́yìn náà lọ kẹ́ ẹ mọ́bọ̀ ẹ̀ ní dé bá wọn láṣẹ Ọlọ́run ọba o. Ó dàbọ̀.